Lójijì rárá rárá, kò lè bá mi lójijì rárá rárá. Bí Jésù bá dé lónìí, kò lè bá mi lójijì. Kò lè bá mi lójijì rárá rárá, kò lè bá mi lójijì rárá rárá. Bí Jésù bá dé lónìí, kò lè bá mi lójijì. Ǹjẹ́ o ti múra o ará láti pàdé Ọlọ́run rẹ̀, láti bá Jésù Olúwa lọ? Tó wá bá onílé ọtí, ibi tó mú ìmúkúmú, tó ti gbàgbé ẹlẹ́dàá rẹ̀, tó ti gbàgbé Jésù ọba mímọ́, ọba tó fi ẹ̀mí rẹ̀ ṣe pàṣípàrọ̀ torí rẹ̀. Jésù náà yìí ẹni à ń wí, ó tún padà bọ̀ láti ṣèdájọ́ ayé. Bí Jésù bá dé lónìí, yóò wá bá ọ lójijì. Kò lè bá mi lójijì rárá rárá, kò lè bá mi lójijì rárá rárá. Bí Jésù bá dé lónìí, kò lè bá mi lójijì.
Ìbà lọ́wọ́ Elédùà aṣẹ̀dá mímọ́, mo tún dé wẹ́rẹ́ bí eji alẹ́. Mo dé ní kíkún ní kíkún, ẹ wá worú itú tí mo fẹ́ forin pa. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ìrònúpìwàdà tìgbẹ̀yìn ẹ̀dá, ẹ ká lọ lé orin ká lọ rèé gbà kìlọ̀. Èrò tètè sun, èrò tètè jì, mo fẹ́ wí tèrò fèrò ìyẹn torí ìdájọ́ ńlá. Ariwo kọ́, orin ìpèníjà ni. Ẹ dákun, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, etí inú lè jò ó lò. Gbogbo ìgbà tá a bá ń gbádùn, tá a bá ń dín ẹyin jẹ, kára tí gbowó tán lọ́wọ́ ọmọ onínàkúnà tó sá wálé. Ìyẹn já sí pé ohun tó fà á tán bó bá yá. Ọdún eégún á tán, ẹbí ilé ó sì dáwó ràkàrà mú kọ́. Ká sọ́ra ní kára iwájú ó lè mọ tẹ̀síwájú, kán mọ́ padà wàá dèrò ẹ̀yìn. Ṣẹlẹ̀ ayé yìí ló tó pọ́n ni? Ilé ayé, ilé asán, ilé ikú, ilé súná sí ilé wàhálà, ilé ariwo, ilé ẹjọ́, ilé èké, ilé ìkà, ilé tọmọdé dé tó fi gbé bọ́rún. Kò sóhun alẹ́ ní láyé tí ò ní tán. Dáwọ́ ibi dúró, ọ̀rẹ́ wa, kó gba Jésù lólùgbàlà. Káwí fún ni ká gbọ́ iye ọmọlúàbí tó bá gbọ́n ni. Kókó legun yán, ṣùkú legun àgbàdo. Àbọ̀ ọ̀rọ̀ ní tọmọlúàbí tó bá dénú, dandan ni kó dọ̀rọ̀ àtàtà. Àṣírí ọ̀rọ̀ kan, ǹjẹ́ o mọ̀ pé Olúwa bá ọ dá májẹ̀mú ná? Ọ̀rọ̀ tó bá ta kókó, ó ṣàlàyé ẹ̀kẹ́lẹ́ tí ó gbọ́. Èmi ni Ọlọ́run, ẹ ó sì máa jẹ́ ènìyàn mi. Àṣírí májẹ̀mú àkọ́kọ́ lẹ̀ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ fẹ́ni tó bá mọ̀ bí ìtàn. Ádámù òun Éfà náà kọ́kọ́ yájú sólúwa. Wọ́n kọ tí dídí sọmọ lókè, èṣù dán wọn wò, wọ́n ṣubú tààràtààrà. Nbẹ́ ni ọ̀rọ̀ ò bá ń ló lè pera rẹ̀ lọ́kùnrin. Àmọ́ ohun tó ń pààyàn lẹ́kún ni ifá tá a dá tí ò lè tutù. Èèyàn kan ò lè yọ́lẹ̀dà kó ń burú kó má ṣe rú wọn. Ọba mímọ́ tó lóhun gbogbo dára lọ́jọ́ ìṣẹ̀dá lọ́jọ́ sí. Adégún ọjọ́ sí wọ́n yí padà, ó dádé ògún ọ̀rọ̀ òtán bí. Ọba mímọ́ kábàámọ̀ torí kó dá ọmọ adarí oorun. Ìwé Jẹ́nẹ́sísì orí 6 ẹsẹ̀ 6, ìgbà ìdájọ́ ńlá ń ló jẹ́ ká rídìí ọ̀rọ̀. Eégún dalẹ̀, aṣọ aká lórí egúngún ni. Kò ló bá dalẹ̀, ilẹ̀ á gbẹ lẹ́yìn kòkòrò. Ẹja ibú bá dalẹ̀, omi á sì tán lẹ́yìn ẹja po. Ìdápẹ́ra rẹ̀ lẹ́rú kò tán bí ọmọ onílé tó wá padà ń ṣẹ̀wọ̀n. Ìgbà bá fọ́n fọgbáfọgbá la nílò àwáwí kọ́. Kò séwu níbi kí ṣó ta kòkòrò tí ń bẹ lọ́rùn ebè yìí wá ń kọ́. Ajá ń bẹ lórí pàkúté àti ṣe ń tú ajá sílẹ̀ lákàkà ọdẹ. Ọba mímọ́ ṣe tán tí ó fi 99 sílẹ̀ torí rẹ̀ ọ̀rẹ́ ọjọ́ pé ní asán ṣòkòtò ìrònú pìwàdà. Kò sàmì ẹ̀ṣẹ̀ ó, bó bá sàmì ẹ̀ṣẹ̀ ni bàbá dá ló lè tó bẹ́ẹ̀ kó dúró ná. Ọmọ onínàkúnà ìpadà wálé lọ́jọ́ sí. Ètùtù ẹ̀ṣẹ̀ pọn dandan fún èmi rẹ káká gidi borí òwúlò. Èdìjà lẹ̀ṣẹ̀, bó bá dé ìrẹ́pọ̀ òtún sí mọ́ o. Bàbá ń bínú, ọmọ ó ṣèṣirò iṣẹ́ níwájú bàbá. Èṣù ọ̀dàrà ní baálẹ̀ ìjọba ẹ̀ṣẹ̀ ní kíkún ní kíkún, ó lè jára ó yá gágá lọ́jọ́ iṣẹ́ ibi, a sì tún jójú ó mọ́ tini lọ́jọ́ ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ogun ẹ̀ṣẹ̀ ogun ẹ̀mí ni o. Ọba mímọ́ ti ṣẹ́gun pátápátá lórí igi àgbélébù lọ́jọ́ sí. Igi mímọ́, igi tó fún wa ní ìyè àìnípẹ̀kun, igi ìtúsílẹ̀, igi àǹfààní. Iṣẹ́ rántí pé kú orí igi la fi túyàn nínú ìgbèkùn. Ẹ̀jẹ̀ oníyebíye la fi fọ̀ wá mọ́. Àwẹ̀dá oníwòǹwò awogba àrùn.
Níta wúrèbe kì í dùn ká mọ̀ gbọ́ hán bó bá dá a láyé, ẹ̀jẹ̀ Kristi ló wẹ̀ṣẹ̀ nù. Ìwòsàn ìdáríjì ẹ̀ṣẹ̀ o. Ìwé Mátíù orí 9 ẹsẹ̀ 6, ẹ gbọ́rọ̀ Olúwa.
Ṣùgbọ́n kí ẹ bá lè mọ̀ pé ọmọ ènìyàn ní àṣẹ ní ayé yìí láti dáríjì ni, ó wí fún ẹni tí ara rẹ̀ rọ náà pé, dìde, gbé àkéte rẹ kí o sì máa lọ ilé rẹ.
Ìwé Mátíù orí 28 ẹsẹ̀ 18, orò tí a ò fojú èwe mọ̀ yóò run ni. Ó ránṣẹ́ sí gbogbo ìránṣẹ́ pátá kí wọ́n lọ káàkiri àgbáyé, kí wọ́n ṣayédọ̀tun, kí wọ́n wẹ̀rí fún ni. Lórúkọ mẹ́ta lọ́kan mímọ́, ẹ ṣí Bíbélì kẹ́tún wọ̀rọ̀ wò. Bá a ṣe fífún ló fún ni lágbára. Gbogbo àṣẹ ń bẹ lọ́wọ́ Elédùmarè ọba ìfẹ́ pípé. Àṣẹ ọ̀hún ń bẹ lọ́wọ́ àwọn ìránṣẹ́. Àfifúnni gẹ́gẹ́ bí àṣẹ lọ́wọ́ Olúwa ni. Ẹ̀yin ò tún gbọ́ ohun tí ìwé mímọ́ ń sọ ni, ẹ tún yẹ̀wé ọ̀rọ̀ wò.
Èmi yóò sì fi kọ́kọ́rọ́ ilẹ̀kùn fún ọ. Ohunkóhun tí ìwọ bá sì dè ní ayé ni a ó dè ní ọ̀run, àti ohunkóhun tí ìwọ bá tú ní ayé ni a ó tú ní ọ̀run. Mátíù orí 16 ẹsẹ̀ 19 ẹ̀.
Ǹjẹ́ o ti gbáradì ara láti pàdé Ọlọ́run ògo, láti bá Jésù olóore lọ? Yóò wá bá onílé ẹgbẹ́ níbi tó ń sọ ìsọkúsọ, tó ti gbàgbé olóore rẹ̀, tó ti gbàgbé Jésù ọba tó tó, ẹni tó fi ẹ̀mí rẹ̀ ṣe pàṣípàrọ̀ torí rẹ̀. Jésù náà yìí ẹni à ń wí, ó tún padà bọ̀ láti ṣèdájọ́ ayé. Bí Jésù bá dé lónìí, yóò wá bá ọ lójijì. Kò lè bá mi lójijì, rárá rárá, kò lè bá mi lójijì, rárá rárá. Bí Jésù bá dé lónìí, kò lè bá mi lójijì.
A pe àlùfáà Olódùmarè ọba ni ó lè rúbọ fún ẹ̀ṣẹ̀ tiẹ̀ àti ti gbogbo ènìyàn pátá. Iṣẹ́ ara kọ́, alágbàwí ọ̀gá ògo ní í ṣe. Àárín ọba lókè àtẹnìyàn ní gbé kí gbogbo wa sá ti kúrò nínú ẹ̀ṣẹ̀. Oore ọ̀fẹ́ tá a lè rí gbà nínú sákrámẹ́ǹtì ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yìí ó peléke. Ara àṣírí ìgbàlà ìjọ àtàtà àbísóre kàǹdù ló jẹ́. Àlùfáà kọ́ ní dáríjì ni nínú sákrámẹ́ǹtì yẹn, Olúwa ló ń kó ni yọ, kì í ṣe èèyàn. Nínú ìwé mímọ́ Olúwa, ó ní Wàásù orí 2 ẹsẹ̀ 11 wípé asán ni ayé, ìmúlẹ̀ mú òfo, kò sóhun tí ò ní tán láyé, ká súnmọ́ Olúwa ló pé ní Jésù ń bọ̀. Mo ti dákẹ́ wọlé ayé lọ, adùn òsí láyé, ìsinmi náà ò tún sí. Eré lónìí, ìjà nígbà míì, ojoojúmọ́ láyé ń le sí. Jàgídíjàgan ò dínkù nílé nílé, ọmọ adarí hunrun níbo là ń rè. Ẹjẹ́ tún bá ronúpìwàdà, ayé ò lè mọ́ rí bí èyí lọ. Àsìkò díẹ̀ nígbà ẹ̀dá kíákíá láyé, àǹfààní lọ́jọ́ ogbó a ò ní pòfo lálẹ́ wa. Àná ti lọ, ọ̀la àtòní Elédùmarè ló ní. Tolúwa bá fún ọ ṣe ló fi lè wà láàyè. Ẹ̀ṣẹ̀ rẹ̀ lè ga gidi, kò míìnì ikú ẹlẹ́ṣẹ̀ kọ́ ni bàbá ń fẹ́ o. Ọkàn tó bá tún bá ní ó gbọ́ yọ̀ǹda ìyẹn dájú. Èyí tólúwa bá fi dá ọ lọ́lá nínú ayé rẹ̀ fi ṣe rere. Ọ̀rẹ́, múra fọ́jọ́ ìdájọ́ ńlá torí ẹjọ́ ń bẹ, Jésù ń bọ̀. Kò sẹ́ni tí ò ní kú o. Ikú lè mọ́ lówó nígbà tó bá lọ́lá, ó lè mú tálákà nígbà tí ò ní nǹkan kan, ó lè mọ́mọ́ kí bàbá ó mọ́ ọbẹ̀. Màjèsín lè kú lọ́jọ́ tó ṣẹ̀ dáyé, ó lè márúgbó lọ, ikú ò béèrè. Ìgbà tí ikú bá fẹ́ mẹ́nìkan bóyá lójú wa, bá a bẹ kú kó gbowó kò ní gbọ́. Bó bá dé, a ò lè kọ lẹ́tà béèrè ara ẹni. Fèrèsé òsìsì nísà òkú, ẹni bá ṣe rere ní dunnú lọ, èèyàn tó bá ṣe bí kúkú rọrùn. Lórí àtúbọ̀tán ẹni la ṣe ń ṣe rere. Àwọn kan ní bó já wọn àtúnṣe, bó já bẹ́ẹ̀ túnṣe yóò ní kókó, ohun àtúnṣe ò lè dán bí òríjínà gidi. Táyé ṣe ni kó gba Jésù lólùgbàlà.
Ṣe ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, ẹ̀ṣẹ̀ ò ṣe é fi jáyé rẹ̀. Torí ọjọ́ kẹyìn táyé yìí ṣe ọ̀rẹ́, adájọ́ ayé kí ó bẹ̀rẹ̀ gbàgbọ́ rẹ̀, rí àlùfáà lórí ọ̀rẹ́ o, kò ṣe jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, tètè ronú rẹ̀ wò. Ikú lèrè ẹ̀ṣẹ̀ o, àjíǹde ní
Dákun Jésù kà wọ́n kún, má ṣe wọ́n lẹ́ni àdánù tọmọtọmọ. Nínú iṣẹ́ nídìí òwò, má gbèsù láàyè. Bàbá mímọ́, kó wọn yọ, jẹ́ kán mọ Jésù lólùgbàlà. Bá a ṣe ń dúró dè ọ́ Olúwa, ọba ẹlẹ́bùrú ìkẹ́, alátìlẹ́yìn, ọmọ adarí oorun, ògo ìgbàlà, arọ́gbẹ̀dẹ lójú ogun, ariwo gè, Ọlọ́run ìdákẹ́rọ́rọ́, ọba tí kì í yàtọ̀. N ò rírú Olódùmarè yìí rí o. Òun ni aṣòjò tó sọ̀dá, abánisọ̀rọ̀ mọ́tànijẹ, alágbádá ọlá, ọba wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, àpọ̀jù ọ̀rọ̀ agbọ̀rọ̀rọ̀, ọba ìgbàlà, òyì gbẹdẹ nínú ọlá, ọba àjíbá, ọba àsùnrí, aríranjùran lọ, ọba ipá afọpẹ́ jẹun, ọ̀sọ̀rọ̀ ìbùkún, bàbá mi ẹ̀bẹ̀, ọlọ́gbọ́n tó jọgbọ́n lórúkọ púpọ̀, ọba ìtẹ́wọ́sí, ọba onílé ọlá, amọ̀mímọ̀ yanu, àjànàkú olórí òkè, Ọlọ́run àgbáyé, abiyimọ̀ kọ̀kọ̀, bàbá àgbà, aṣọ́rẹ́ kiri, aláràbarà, ọba ìjìnlẹ̀ òótọ́, olúdámilọ́lá, olúgbògbò ọ̀run, mẹ́ta lọ́kàn, àǹfààní, olórí dáradára, ọba sákámẹ́ǹtì méjèèje, ògo nínú àwọn ògo, adánigbẹ́nidẹ́pọ̀, ọba àwọn ènìyàn mímọ́, àjọrúkọ mọ̀mọ́ ya bàjùlọ gògòrò gògòrò, ọba aláyọ̀, olùpàṣẹ àánú, ọba tí ò ní bẹ̀rù. Tó Jésù ń bọ̀, ẹ yára táyé ṣe. N ò mọ̀gbà tó ń bọ̀, n ò mọ̀gbà tá a dé. Lọ́jọ́kọ́jọ́, nígbàkúùgbà, kò ní bá yín lójijì tọmọtọmọ. Kò ní ìdí kí n tún ṣàlàyé mọ́, pàjẹ́ wọlé ló ń sòótọ́ ọ̀rọ̀.
Ọ̀rẹ́, ronú rẹ̀ o, Jésù fẹ́rẹ̀ dé.
Jésù bá dé lónìí, kò lè bá mi lójijì.
Ìgbàgbọ́ nínú Jésù ìdójú tì ní.
Jésù bá dé lónìí, kò lè bá mi lójijì.
Ayé lọ́jà ọ̀rẹ́, ọ̀run ṣá nílé wa.
Jésù bá dé lónìí, kò lè bá mi lójijì.
Olúwa ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀, ìrònú pìwàdà ló ń tọrọ.
Jésù bá dé lónìí, kò lè bá mi lójijì.
Òkùnkùn ọ̀rọ̀ kíyè lè jẹ́ tiwa.
Jésù bá dé lónìí, kò lè bá mi lójijì.
Adéládé ẹ̀gún o torí ẹ̀ṣẹ̀ aráyé.
Jésù bá dé